Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò, gbogbo ọmọ Yorùbá. Báwo ni ọ̀dọ̀ yín? Bí gbogbo ẹ ṣe ń lọ lórí rògbòdìyàn yìí, eléyìí ó ní agbára. Lọ́wọ́ yìí, àwọn Afẹ́nifẹ́re ti jáde. Bẹ́ẹ̀ ni, wọ́n ti jáde síta lórí rògbòdìyàn tó ń lọ ní ìpínlẹ̀ Kwara. Bí àwọn agbésùnmọ̀mí, bí wọ́n ṣe sọ ibẹ̀ yẹn di ibùgbé. Lọ́wọ́ yìí, àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti pariwo síta wípé bí gbogbo eléyìí ṣe ń lọ yìí, ó fi hàn wípé àwọn tí wọ́n wà nídìí ẹ̀ yìí kò ń ṣe nítorí pé wọ́n fẹ́ gba owó ni wọ́n ṣe ń ṣe nǹkan tó ń ṣe yìí o. Eléyìí ti kọjá pé àwọn kan fẹ́ gba ransom ni wọ́n ṣe ń pààyàn, tó ń ṣe oríṣiríṣi, tó ń jíyàn gbé. Irọ́ ni o. Gẹ́gẹ́ bí àwọn ọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe jáde tán tí wọ́n pariwo síta, wọ́n ní àwọn tí wọ́n wà nídìí àwọn nǹkan burúkú yìí, pé àwọn tí wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni, àwọn Afẹ́nifẹ́re, wọ́n ní àwọn tó fẹ́ gba ilẹ̀ Yorùbá, àwọn ni ará bí yìí, pé wọ́n ti bẹ̀rẹ̀ láti, pé in fact wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀ Nàìjíríà lọ́wọ́ àwọn ọmọ onílùú. Gbogbo wa náà la rí bó ṣe ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue. Lọ́wọ́ yìí, àwọn ìpínlẹ̀ Benue wọ́n ti ń sinmi. Bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn títí ọmọ ìpínlẹ̀ Kogi àti Kwara, àwọn ni wọ́n wá rí sí báyìí. Gẹ́gẹ́ bí àwọn ọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re bí wọ́n ti ṣe sọ, wọ́n ní ìjọba gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí, nítorí wípé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ó fi hàn wípé àwọn ará bí kò ń ṣe owó ni wọ́n ń wá o, bí kò ṣe wípé wọ́n fẹ́ pa gbogbo àwọn ọmọ ìlú kí wọ́n gba ilẹ̀ yìí ni o. Ìdí èyí, àwọn ọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n pariwo síta wípé kí ni iṣẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá? Àbí kí ni ìtumọ̀ wípé wọ́n ń pè yín ní Generalissimo tí ẹ lè gbẹ́dìyẹ? Èwo ni pé ká ní Ààrẹ Ọ̀nà Kakanfò kí àwọn ọmọ Yorùbá kan máa kú bí eṣinṣin? Ó ti wá ń súnmọ́ gbogbo ariwo tá à ń pa o. Ẹ̀yin ọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re, so ẹ̀yin lè jáde máa complain wípé wọ́n fẹ́ gba ilẹ̀ mọ́ ọmọ Yorùbá lọ́wọ́. Ṣé ẹ̀yin ti gbàgbé nígbà tí olóyè Sunday Igboho ń pariwo tí gbogbo yín referendum lẹ̀ ń bá ká, tí gbogbo yín táṣẹ́rẹ́ owó tó bá wọnú àpò tiyín òun lẹ̀ ń jà fún? Ó ti wá dójú ẹ̀ báyìí o. Olúkálùkù ti wá mọ ibi tí bàtà ti ń ta òun lẹ́sẹ̀ báyìí. Kò fọ́ni rárá. Àwọn ọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti pariwo síta. Ọmọ Yorùbá nílé lóko lọ́nà lájò, níbikíbi tẹ́ ẹ bá wà, ó ti dójú ẹ o. Eléyìí ò ń ṣe nǹkan tó jẹ́ pé wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá máa, a máa fi nǹkan bò ó. Irọ́. Eléyìí ti yàtọ̀ báyìí. Àwọn ará bí wọn ò ṣeré rárá. Bẹ́ẹ̀ ni, wọn ò ṣeré o. Gbogbo ọmọ Yorùbá ti pariwo síta. Ẹ jẹ́ kí olóyè Sunday Igboho ṣe. Mo like nǹkan tó olóyè Sunday Igboho máa ń sọ. Ó ní ẹnikẹ́ni tí Ọlọ́run bá gbé fún, ẹ jẹ́ ká gbà fún. Bẹ́ẹ̀ ni, Elédùà ti gbé fún olóyè Sunday Igboho. Kí ló dé tẹ̀ ṣe gbà fún ẹni tí Elédùmarè rán? Àbí ta ni wọ́n bí dáa tán bí baba ńlá kú ẹ̀dá tó máa halẹ̀ mọ́ àwọn Fúlàní tó jáde tó ní kí ìjọba rán mi wọnú igbó lọ, pé àwọn Fúlàní máa pa wọ́n pakúpa, tí kò bá rí bẹ́ẹ̀ kí ìjọba pa mí? Ta ni ẹni náà tó lè láyà tó máa sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀? Olóyè Sunday Igboho nìkan ni, nítorí wípé òun ni Elédùmarè fi rán.
Nínú ọ̀rọ̀ olóyè Sunday Igboho, bàbá máa ń ní ẹni tí Elédùmarè bá fún ẹ, ẹ gbà fún. Ẹ lọ́wọ́ yìí, àwa ti gbà fún olóyè Sunday Igboho. Òun ni Elédùmarè fi rán. Bẹ́ẹ̀ ni, gbogbo ariwo tá à ń pa tí wọ́n ń pè wá ní entertainer, nísìnyí ariwo yẹn ti wá di òótọ́ o. Ariwo yẹn ti di serious matter. Láìpẹ́ ni mò ń gbọ́ táwọn ọmọ ìpínlẹ̀ Kwara tí wọ́n ń jáde pé kí Elédùmarè kàn bá wọn tí olóyè Sunday Igboho wọ ìpínlẹ̀ Kwara lásán, pọ́kàn àwọn á balẹ̀ pé ẹ̀hẹ́n, ṣé ẹ̀ ń ríṣẹ́? Wọn ò dárúkọ gómìnà wọn, wọn ò dárúkọ ààrẹ orílẹ̀-èdè. Olóyè Sunday Igboho ni olúkálùkù ń pariwo ẹ̀ báyìí. Àfi kí Elédùà máa ṣọ́ wa ni. Kí ló wá ń ṣẹlẹ̀ báyìí? Kí ni àwọn arábí yìí fẹ́? Ìgbà wo ni wọ́n fẹ́ dẹ́kun gbogbo ìwà pípààyàn yìí? Ẹ má gbàgbé àwọn agbésùnmọ̀mí yìí, wọ́n ti pariwo títí wípé orí ilẹ̀ bàbá àwọn làwọn wà. Pé orí ibi tẹ wà yìí o, ibi táwọn dúró sí tẹ́ ń lé wa pé ká kúrò, kò ń ṣe ilẹ̀ yín o. Orí ilẹ̀ bàbá wọn ni àwọn dẹ̀ gbọ́dọ̀ gba ilẹ̀ tí bàbá àwọn jogún, táwọn jogún lọ́wọ́ bàbá wọn. Gbogbo ilẹ̀ Yorùbá wọn làwọn làwọn ní. Ìwọ dẹ̀ wà lójú kan, ò ń sùn. Nǹkan tí wọ́n ń rò ní election 2027. Ó ti wá dojú àbí? Wọ́n ń pa àwọn èèyàn lọ́tùn, wọ́n ń pa àwọn èèyàn lósì. Gbogbo bí wọ́n ṣe dáná sun àwọn ọmọ ìpínlẹ̀ Benue nínú yàrá, ó fi hàn wípé àwọn ará bí ẹranko ni gbogbo wọn. Wọn ò rán ẹ o. Ìwọ tó bá lọ ń believe wọn wípé èèyàn mi leléyìí, wọn ò rí tí ẹ ro. Tán bá wà lágbègbè yín, tán bá yìí ń bá yín rẹ́rìn-ín, tẹ́ ẹ̀ ń bá wọn ṣọ̀rẹ́, láti ìsìn ẹ máa sá fún wọn. Torí àwọn Fúlàní ò ń ṣe ẹni tí èèyàn bá ṣọ̀rẹ́. Bẹ́ẹ̀ ni, wọn ò ṣe ẹni tí èèyàn bá ṣọ̀rẹ́. Ìdí rèé, gbogbo ọmọ Yorùbá, níbikíbi tẹ́ ẹ bá wà, tẹ́ bá ti bára yín, ẹ máa pariwo no going back. Free Chief Sunday Igboho, Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Nítorí pé there is nothing like one Nigeria o. Àfi tá a bá ń tanra wa ni. Pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ lọ́wọ́ yìí. Àwọn kan ń pariwo pé okay o, níbo ni Ààrẹ Ọ̀nà Kakanfò wà? This is the time for Ààrẹ Ọ̀nà Kakanfò to perform. Kò ń ṣe time tẹ́ mo máa gbé agbádá, tẹ́ mo máa wọ ìlẹ̀kẹ̀ kiri. No way. A ní gbà. Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Gbogbo ọmọ Yorùbá, bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe é. Bẹ́ẹ̀ ni àní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣo. Àtẹ́lẹsẹ̀ abẹ̀nà o. Ẹni tó bá lá má bọ̀ là ní dé bá. K'Elédùà kó bùkún fórílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.